Rẹ o, alágbára bí rẹ o, ta ló dàbí rẹ o? Alágbára, ọba tó gbé ògo kárí ògo, láti inú ògo lọ sínú ògo, ọba tí kì í sùn, ọba tí kì í rẹ̀, ta ló dàbí rẹ o? Alágbára, ọba tó gbé ògo kárí ògo, láti inú ògo lọ sínú ògo, ọba tí kì í sùn, ọba tí kì í rẹ̀, ta ló dàbí rẹ o? Alágbára bí rẹ o, ta ló dàbí rẹ o? Alágbára bí rẹ o, ta ló dàbí rẹ o? Ọlọ́run mi, ọba tó gbé ògo kárí ògo, láti inú ògo lọ sínú ògo, ọba tí kì í sùn, ọba tí kì í rẹ̀, ta ló dàbí rẹ o? Alágbára, alágbára lọ́lọ́run mi, alágbára ní Jésù mi, alágbára lọ́lọ́run mi yé, alágbára ní Jésù mi yé, alágbára, alágbára, alágbára lọ́lọ́run mi yé, alágbára, alágbára o, alágbára lọ́lọ́run mi.
King of Kings, the Lord of Lords, the Ancient of Days, the Ebenezer, I am that I am. You are worthy, ah, you are worthy, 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 ah, worthy, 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 yeah, worthy, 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 ah, worthy, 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 yeah, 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 yeah. Can I see somebody dance? Dance to the left, to the right, to the left, to the right, to the left, to the right. Hallelujah. Hey. Na gode Yesu, na gode Yesu, Yesu Sarki. Na gode Yesu, yeah, yeah. Na gode Yesu, Yesu Sarki. Na gode a duniya, eh. Ah. Na gode Yesu, Yesu Sarki. Na gode Yesu, Yesu na gode. Na gode Yesu, Yesu Sarki. Ah, na gode a duniya, eh. Na gode Yesu, Yesu Sarki, Sarki. Na gode Yesu, eh. Na gode Yesu, Yesu Sarki. Hallelujah. You are worthy. You are worthy. Lord Jesus, you are worthy to be praised. Amen. Lord Jesus, you are worthy to be praised. Amen. Lord Jesus, you are worthy to be praised. Lord Jesus, you are worthy to be praised. Amen. Lord Jesus, you are worthy, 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 worthy. Yeah, yeah, yeah. Mo ní ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ mà ṣe o, Elédùmarè, ọba ńlá, ọba ògo, ẹ ṣé. Akuru, Jesus akuru le, akuru, Jesus akuru le, akuru, Jesus akuru le, aluji malo mama mododu mi holi. Akuru le, Jesus akuru le, akuru, akuru le, akuru, Jesus akuru le, aluji malo mama mododu mi hole. Akuru le, akuru le, akuru, akuru le, akuru, Jesus akuru le, aluji malo mama mododu mi hole. Malo mama duye nyam lodule. Malo mama mododu mi hole. Malo mama, malo mama, malo mama mododu mi hole. Hey, ọba àwọn ọba, akuru lu ye nyam, lodulẹnu ajuwa kam, ukọñọ duboji kam ajuwa, ukololu mẹlu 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 de yọlẹ ma juwa lẹ, ajuwa lẹ, ajuwa lẹ, ajuwa lẹ, awa kamaru, awẹdururu, awi mairu, ayọkilẹ tu okpenyi, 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 ma wọru him, ọkilẹ tó gbẹ ẹjẹ ma ham, ma wa kuru lójú lẹ́nu, ó bọ̀ Jesus. Ah.
Of Father, the King of Kings, the Royal Highness. I dey hail you, I dey hail you. I give you praise, I give you thanks for all you have done, for all you have done, for all you have done. I dey hail you, I dey hail you. Money hail am, hail am for me, hail am, hail am, hail am for me. Money hail Jesus, hey Jehovah, hey Adonai, hey Elohim, hey Jehovah, El Shaddai, hey. Alebobo Shaddai. Hail him, somebody worship the name of the Lord. Come on, hail the name of Jesus Christ. Hail him, Hey Jesus, you are wonderful. You